Kẹ́mi Àfọlábí Aya Adéṣípẹ̀, I am here to insult you. Olúwakẹ́mi Anọ́tàláì Àfọlábí, I am here to insult you, but before I insult you, I have to commend you. You are a brave woman. It takes a lot of courage to come out láti wá sọ pé doctor ní gbà báyìí lólódì máa jáde láyé. You are a strong woman. In fact, you are a strong, strong, more stronger than some men, because ọkùnrin mi gan ò lè bọ́ta láti wá sọ nǹkan tẹ́ ẹ sọ. But first of all, ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí ogun. Number one, nígbà tí AIDS jáde, HIV tó jáde, kí wọ́n pè ní Yorùbá? Wọ́n ní àrùn kò gbóògùn. And did you know, as at now, àwọn kan live with AIDS for the past 25 years tí wọn ò dẹ̀ jáde láyé? Àwọn kan jẹ́ survivor of AIDS tí wọ́n ti ní HIV, tó dẹ̀ yẹ pé HIV yẹn kò pa wọ́n, padà fi wọ́n sílẹ̀ ni. Wọ́n ń lo medication wọn. Alájà Kẹ́mi Àfọlábí Adéṣípẹ̀ Anọ́tàláì, nígbà tí àrùn jẹjẹrẹ jáde, cancer, wọ́n ní cancer ò gbóògùn. There are a lot of cancer survivor tí wọ́n ń ṣe ẹ̀mí láyè tí wọn ò dẹ̀ gbúrò cancer mọ́ nínú àgọ́ ara wọn. Now, wọ́n ní lupus tó ń ṣe, wọ́n ní kò gbóògùn, and you are now saying ẹ̀ ń dóde ìgbà tí kú máa dé. Challenge your God. Tá a bá rí nǹkan tẹ́ ń ṣe tẹ́ mọ̀ pé kò dáa, ẹ mọ́ kò ń bẹ̀. Èèyàn kí mọ̀ rìn kó rí má mì. Mo níbi tí mi ò ti dáa. Ẹ má ṣì mí gbọ́, gbogbo èèyàn báyìí ló níbi tí ò ti dáa. Ẹ máa ṣe istighfar tó pọ̀, because ó lè jẹ́ pé ẹ̀ṣẹ̀ tiyín ní ìyà yẹn, àbí ẹ̀ṣẹ̀ ìrandíran mi láwọn àwọn tán bí yín ò dáa, because àwọn èmi máa ń prayer point tèmi nìyẹn pé ẹ̀ṣẹ̀ àìmọ̀dí, ìyà àìmọ̀dí, ìyà ìrandíran, Ọlọ́run má fi jẹ mí. Change your prayer point. Lupus yìí kò gbọdọ̀ pa mí, nítorí pé HIV AIDS, ara ẹnìkan ni wọ́n ti detect pé solution ni. Ẹnìkan ni wọ́n lo oògùn HIV AIDS fún tí tó dẹ̀ bá lára mu, tó cure HIV yẹn lára ẹ̀, tó mọ̀ pé oògùn yìí la máa lò tó máa wá cure ẹ̀. Alájà Kẹ́mi Àfọlábí, èèyàn kan ni wọ́n lo oògùn cancer fún, oògùn kan ni wọ́n lò tí wọ́n fi mọ̀ pé oògùn yìí ni àwọn èèyàn fi ń jẹ́ cancer survivor. Use your medication. Challenge your God. Ẹ ṣe sí gífà tó pọ̀. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna, because I can see pé mùsùlùmí ni. Alukurani sọ pé kò sí àrùn kan tó wà láyé tí ò ní ìwòsàn. Tá a bá tí mọ ẹni tó ní ìwòsàn yẹn lọ́wọ́ la máa ń sọ pé àrùn kò kan ò gbóògùn. Ẹ sọ fún Ọlọ́run Ọba, mẹ́fi sínú àdúrà wípé Ọlọ́run Ọba, ẹni tó máa jẹ́ ní solution sí àrùn lupus, Ọlọ́run gbé pàdé mi, jẹ́ kó ṣe mí lórí ẹ̀. Don't give up. Ẹ sọ fún Ọlọ́run Ọba pé Ọlọ́run Ọba, ọmọ mi tí mo bí, ọwọ́ mi ló ṣẹ́gun sí ẹ̀, èmi ni máa jẹ ọbẹ̀. Ọmọ mi tí mo bí yẹn, èmi ni máa tọ́jú, èmi ni máa jèrè ẹ̀. Ẹ bọ́ sí o, ẹ ṣe àdúrà. Mo gbọ́ pé ẹ ní ìyá, kódà wọ́n sọ pé ẹ ní ìyá àyà. Ẹ sọ pé Ọlọ́run mi ò ní gba aṣọ lọ́wọ́ àwọn arúgbó mi, èmi ni máa ṣẹlẹ́yẹ fún wọn. Alájà Kẹ́mi Àfọlábí, don't kill yourself with hypertension before 4 years. You will live longer, more than that 4 or 5 years. Tell your God, 4 years ni doctor kọ fún mi. Ọlọ́run bá tó bá fi zero sí lẹ́yìn tó jẹ́ 40 kún ọjọ́ orí mi, ta ló máa béèrè lọ́wọ́ ẹ̀? 5 years ni doctor sọ, tó bá fi zero sí lẹ́yìn tó jẹ́ 50 kún ọjọ́ orí mi, Ọlọ́run, who is going to question you? Nobody will question you. If you do this for me, nobody will question you. If you kill me, nobody will question you. And if you change that 5 years to 50 years by adding another zero to that five, nobody will question you. God, I challenge your power because I know you can do it. Keep on using your medication. People have been supporting you morally, emotionally, spiritually. People have been supporting you. Àwọn èèyàn ti ń gbàdúrà fún yín. Bẹ́ẹ̀ ẹ lọ́kọ̀ kínní kan kalẹ̀. Ní àwa táwa láyé ní èrè ní wákàtí tí mò ń sọ rè, next minute, gbogbo àwọn tá à ń breathe nísìn lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́ la máa di next minute, not to talk of 4, 5 years tí ẹ̀ ń sọ yẹn. There are a lot of people tó sọ pé, ah, Kẹ́mi Àfọlábí, wọn ló máa kú, tó ti ṣe kíní, tó jẹ́ pé òun kò ní rílẹ̀ ṣùjọ yẹn. Gbogbo ẹni tó bá ti ń ṣe ẹ̀mí ló máa tọ́ ikú wò. Ẹ̀yẹ kan sọ fún Ọlọ́run Ọba pé Ọlọ́run Ọba, mi ì fẹ́ Gba aṣọ lọ́wọ́ àwọn òbí mi. Má ṣekú mi ní kíákíá. Èèyàn ló sọ bẹ́ẹ̀. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Kẹ́mi Àfọlábí, èèyàn ló sọ pé ó máa kú. Kíyèsí, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Tọ́lọ́run ò bá ti sọ bẹ́ẹ̀, sọ fọlọ́run ọba, 1.2 million tí mò ń ná sí hospital ní ọ̀sọ̀ọ̀sẹ̀, Ọlọ́run, mi ò fẹ́ àgbàná nínú ayé mi. Ìwọ ló dá mi, ìwọ lọ́ba tó mọ̀ mi, ìwọ lọ́ba tó mọ̀ mi, ìwọ lọ́ba tó mọ̀ tí máa jẹ́ láyé, o mọ orísun fi dá mi wá sáyé. Ṣàánú fún mi. Tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ló ń fìyà jẹ mí, tó bá yẹ pé àfọwọ́fà ni, kódà tó bá yẹ pé àkọsílẹ̀, tó bá yí padà, ta ló máa béèrè lọ́wọ́ ẹ̀? Wọ́n ní kádàrá ò ṣe yí, àkọsílẹ̀ ò ṣe yí padà. Àkọsílẹ̀ máa ń yí padà. Tí n bá kọ àkọsílẹ̀ pé mo máa kánjú kú, Ọlọ́run ọba, ìgbà tí mò ń kọ, ìgbà ìmọ̀ ni. Ìgbà tí mo kọ́, ta ló mú ẹ sí? Tó bá yí padà, ta ló máa béèrè lọ́wọ́ ẹ̀? Challenge your God. Talk to your God. Kẹ́mi Àfọlábí, you are not gonna go anywhere. You are not dying. Even kò jẹ́ èmèrè, kò jẹ́ àbíkú, o ò lọ bí kankan. We love you. People love you. People have been praying for you. You are killing some people you don't even know, because here pé Kẹ́mi Àfọlábí, kí àìmọye èèyàn tó yẹ pé wọ́n ti wá, ọmọbìnrin yìí, àmọ́ courage yín. You are a strong woman. You are a strong woman. But Kẹ́mi Àfọlábí, hold yourself together. If not for yourself, just for that your little girl, your baby, hold yourself together for her. Tell her, "I'm not gonna die." Because ọ̀rọ̀ interview tẹ̀ ṣe yẹn, ọmọ yẹn máa tiri o. And báwo lẹ ṣe rò pé mo máa ṣe ní school? Ẹ máa wo grade ẹ̀ nísìn, grade ẹ̀ máa lọ sẹ́yìn, because she knows pé she already heard pé ẹni tóun love jù, ẹni bí ọkàn òun, heart òun, is gonna leave òun ní àárín ọdún 4 sí 5. If you're not gonna hold yourself together, hold yourself together because of that baby. Challenge your God because of that your little child. Go to your mom, go to your grandmom. Alájà, ẹ ṣe àdúrà fún mi, ẹni mi ò ní kú. Kó wá lò pẹ̀lú ìgbàgbọ́ pé ò ní kú. Kẹ́mi Afọlábí, you are not going anywhere. You are not going anywhere. I am not a pastor. I am not a reverend. I am not a fire. I am ọmọ gbòòrò like you. But you are going nowhere. We love you. A ní kọrin ìdágbére fún ẹ. Wọn ò ní kọ́ fèmí náà ní kíákíá. Wọn ò ní kọ́ fún gbogbo àwọn olólùfẹ́ wa. Àwa la máa gbẹ̀yìn àwọn arúgbó wa. Put that in prayer. Challenge your God. Ọlọ́run, lupus yìí sẹ̀, orí tèmi Kẹ́mi Àfọlábí Anọ́tà ní kó fi ṣàṣemọ́, because there are a lot of people tí wọ́n live with that same lupus or àrùn míì. Ẹni tó máa detect ẹ̀hún solution tó máa kán ìga lupus yẹn, Ọlọ́run, orí tèmi Kẹ́mi Àfọlábí ní kó ní kàn tóun ti jáde. Fi mí ṣe experience, kó fi gbé orúkọ ẹ̀ ga. Ìyá ìjàmbá ló pe rẹ̀. Fi mí ṣe experience, kó fi orúkọ ẹ̀ hàn nínú ayé mi. Jẹ́ kó yáwọn èèyàn pé Kẹ́mi Àfọlábí has been sentenced to death láàrin 4 years, but she survived it, nítorí pé bàbá Ọbásanjọ́, ọ̀gá Díyà, ọ̀gágun Díyà, they were sentenced to death and God changed it. Ẹni tó sọ pé wọn á kú, Abacha tó sọ pé wọn á kú, Abacha ló padà kú. Kẹ́mi Àfọlábí, aya Adéṣípẹ̀, sọ fún ọlọ́pẹ́ lupus tó sọ pé ó máa kú, lupus yẹn ni kó kú. Use your medication, support it with prayer, support it with courage. Be strong. You are a strong man. Be stronger, or else máa bú ẹ. I love you so much, my darling sister. You're going nowhere. You're not gonna die. Ìwọ tó bí ọmọ ẹ ló máa jèrè ẹ. Ọwọ́ tó ṣẹ́gun sí ló máa jọbẹ̀. Kẹ́mi Àfọlábí, I love you so much. Ìyá ẹ àti ìyá ẹ, wọn ò ní sin ẹ́, ò ní gbaṣọ lọ́wọ́ wọn. Ìwọ ló máa dá yẹ̀pẹ̀ bò wọn. As I wish for you, so be it for me. I love you. I love everybody. I love you so much. God bless you. Please, if you see this video, share it with Kemi Afolabi or you tag her. God bless you, Kemi Afolabi. Àjọ máa ṣe birthday 80 papọ̀ ni. I love you so much. Be safe.